Lizzy Anjorin fàáké kọ́rí wípé òun kò ní kí Priscilla Òjó kú ewu ọmọ látàrí wípé Ìyábọ̀ Òjó ò kí òun kú ewu ọmọ nígbà tóun náà bímọ. Láìpẹ́ yìí ni ọmọ gbajúgbajà òṣèrébìnrin ilé wa ìyẹn Priscilla Òjó Mkambala bímọ fún ọkọ rẹ̀ olórin ọmọ orílẹ̀-èdè Tanzania, èyí tó mú káwọn èèyàn máa sọ pé ó jẹ́ kí Lizzy Anjorin kó ro ti ẹ̀jẹ̀ tuntun tí kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn kó kí Priscilla Òjó kú ewu ọmọ, ṣùgbọ́n Lizzy ti fàáké kọ́rí báyìí o. Kí lẹ̀yin rò, ṣó yẹ kí Lizzy Anjorin kí Priscilla kú ewu ọmọ tàbí kò yẹ kó kí kú ewu ọmọ?
Olórí burúkú ni Ìyábọ̀ Òjó tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Àdàbí tí Ìyábọ̀ Òjó bá kí mi gbà tọmọ tèmi náà bímọ. Àmọ́ tí Ìyábọ̀ Òjó bá ti kí mi congratulation gbà tí mo bímọ, tí ó dẹ̀ kí mi congratulation gbà tọmọ mi bímọ, bí Ìyábọ̀ Òjó bá bí gba ọmọ àmọ́ sàárè gbogbo ọmọ ẹ̀. Àbólórí burúkú yín, ẹ̀yin olè, wọ́n ń wówó ọ̀fẹ́, wọ́n ń wówó ọ̀fẹ́. Ojoojúmọ́ ni ká máa dáwó fún Ìyábọ̀ Òjó, ojoojúmọ́ ni ká máa dáwó fún. Ṣáyé Ìyábọ̀ Òjó la wá, ilé làwa wá kọ́. Kí Ìyábọ̀ Òjó kórí burúkú ẹ̀ sọ́hùn, kó lọ fojú sunkún àwọn ọmọ NPC. Ẹ má wọrí. Èyí tó lè lóye ẹ ti gẹ̀ẹ́tẹ̀ ló ti lọ kọ́mẹ̀ntì ń bẹ̀. Kémi kí àwọn congratulations àwọn olè, àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn ẹni òfò. Ṣé Ìyábọ̀ kí Lizzy Anjorin congratulations nígbà tó bímọ? Àbí ìgbà tí Naira Marley bíbejì, ṣé Ìyábọ̀ Òjó kí congratulations? Ẹ já play.
Lizzy Anjorin wèrè.
Ìyábọ̀ Òjó wèrè, Ìyábọ̀ Òjó lórí burúkú tó ti sìnkú àwọn ọmọ ẹ̀, tó ti mọ
À ń pọ̀rọ̀ yìí lówe, ó mà ti ń láró nínú.